Bí mo ṣe ń wo Tinubu lórí tẹlifíṣàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, níṣẹ́ làánú ẹ̀ ń ṣe mí, Babachir Lawal ló sọ bẹ́ẹ̀. Bí ọ̀rọ̀ tí akọ̀wé àgbà tẹ́lẹ̀ fúnjọba àpapọ̀ níléeṣẹ́ ààrẹ Ọ̀gbẹ́ni Babachir Lawal sọ nípa olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti bí èsì ìdìbò ọ̀hún yóò ṣe rí lọ́dún 2023 bá fi já sóòótọ́, Bọ́lá Tinubu kò ní í jáwé olúborí nínú ìdìbò ọ̀hún, kódà kò lè sí nípò kejì pẹ̀lú. Ọkùnrin náà ní ipò kẹta ló máa wà, ìyẹn bó bá múra dáadáa sí ni. Bẹ́ẹ̀ ọkùnrin yìí ní ohun tó dá òun lójú tàdá lòun sọ, ó sì yànnàná ìdí abájọ bí ọ̀rọ̀ náà ṣe máa rí bẹ́ẹ̀. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí wọ́n ṣe fún un lórí tẹlifíṣàn Channels láṣàlẹ̀ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 24 oṣù kọkànlá tá a wà yìí ló ti la ọ̀rọ̀ ọ̀hún mọ́lẹ̀. Ó ní ọ̀rẹ́ tímọ́tímọ́ lòun àti Tinubu, ọ̀pọ̀ ìgbà sì làwọn máa ń sọ̀rọ̀ títí dàsìkò yìí. Kódà ó lóun ti sọ òótọ́ ọ̀rọ̀ yìí fún un, òun kò sì kùnà láti sọ bọ́rọ̀ ṣe jẹ́, torí ọ̀tọ̀ láyè ọ̀rẹ́, ọ̀tọ̀ ní ká sọ òkodoro òótọ́ fúnra ẹni. Èyí ni díẹ̀ nínú àwọn àlàyé tó ṣe. Ọmọ ẹgbẹ́ APC sì ni mí, mi ò tí ì kúrò níbẹ̀, ṣùgbọ́n a ti pinnu láti ṣàtìlẹ́yìn fún Peter Obi ti ẹgbẹ́ Labour. Kó tóó dàsìkò yìí làwa tá a jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lápá òkè ọya ti kó ara wa jọ, àwa alẹ́nulọ́rọ̀ bíi 40, láti ìgbà tá a ti rí i pé òjòòrò àti àìṣèdájọ́ òdodo ní APC ń ṣe fáwọn onígbàgbọ́, a sì bẹ̀rẹ̀ sí í jà fún ẹ̀tọ́ àti ìyànsípò àwọn Kìrìsìtẹ́nì nínú ìṣèjọba APC tí Bọ́lá Tinubu yìí kọ́ lákọ̀ọ́kọ́. Tẹ́ ò bá gbàgbé, látìgbà tí APC ti fa olùdíje fúnpò ààrẹ àti igbákejì ẹ̀ tí wọ́n jẹ́ ẹlẹ́sìn kan náà kalẹ̀ ni mo ti sọ pé kò sọ̀rọ̀ ńbẹ̀, kò tiẹ̀ lè ṣiṣẹ́ pẹ́. Látìgbà náà làwa sì ti ń foríkorí láti pinnu èwo ni ṣíṣe, ó sì gbà wá lákòókò ká tó ṣèpinnu, torí àwọn kan ní ká ṣàtìlẹ́yìn fún PDP, àwọn kan ní Labour ní ká lọ. Lára àwọn nǹkan tá a ronú lé lórí ká tó ṣèpinnu ni pé ẹgbẹ́ tí kò ní yan àwa ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì nípọ̀sìn, tó sì jẹ́ ẹgbẹ́ tó rẹ́sẹ̀ walẹ̀ tó ṣeé ṣe kó wọlé la máa tẹ̀lé. Ọ̀pọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú yòókù ló pè wá bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n APC kò wá, kò sẹ́nìkankan nínú wọn tó tiẹ̀ ṣe bíi pé àwọn rí wa. Níṣe ni olùdíje fúnpò ààrẹ wọn ń ṣe bíi pé òun ti wọlé, pé mímì kan ò lè mi òun. Ọ̀rẹ́ mi ni Tinubu o, kó tóó di pé APC fà á kalẹ̀ ni mo ti sọ fún un pé kó dupò ààrẹ, torí mo rí i bí ẹni tó lè ṣe é. Mi ò tí ì lálàá pé màá di akọ̀wé ìjọba àpapọ̀ nígbà yẹn. Ọ̀rẹ́ sì ní wádìí bí mo ṣe ń sọ yìí, ṣùgbọ́n ọ̀rọ̀ tó délẹ̀ yìí kọjá ti ọ̀rẹ́. Wọ́n ti fojú àwa Kìrìsìtẹ́nì lókè ọya gbolẹ̀, wọ́n ti yẹpẹrẹ ẹ̀sìn wa, wọ́n lá ò lẹ́nu ń bẹ̀, a ò kúnjú òṣùwọ̀n, a ò yẹ lẹ́ni tó gbọ́dọ̀ wà nípò ńlá. Wọ́n ti rí ẹ̀sìn wa fín, wọ́n ti tẹ́ńbẹ́lú wa, torí ẹ̀ ló fi jẹ́ pé ẹnikẹ́ni tó bá tún máa bọ́ sípò ààrẹ pẹ̀lú gbogbo agbára àti àṣẹ tó rọ̀ mọ́ ọ tí yóò tún máa fojú wa gbolẹ̀ sí i, a ò lè fara mọ́ ọ. Mo sọ fún un o, mo ní ọ̀rẹ́ mi, tó o bá lọ ṣe ààrẹ àti igbákejì ẹlẹ́sìn kan náà, ọ̀nà wo ló fẹ́ gbé ìgbà tí wàá fi fẹ̀yìn Àtíkù Abubakar janlẹ̀? Báwo ló ṣe fẹ́ ṣẹ́gun Kwankwaso Rabiu Musa lókè ọya? Fúlàní ẹlẹ́sìn mùsùlùmí ni Àtíkù, ọmọ aládé ní Ládàmáwá, ẹlẹ́ẹ̀karùn-ún tó máa jáde dupò ààrẹ rèé, tó sì ti ní ìrírí kan tàbí òmíì lórí bí wọ́n ṣe ń tayò yìí. Ìwọ ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe é lẹ́ẹ̀kínní ni. Buhari gan ò wọlé lórí ẹlẹ́ẹ̀kínní bó ṣe gbajúmọ̀ tó. Àwọn èèyàn tí ò ṣeé gbẹ́kẹ̀lé ní Tinubu gbára lé. Níbo ni Bọ́lá ti fẹ́ rí ìbò lókè ọya? Mo lè fi dá yín lójú pé láwọn ìpínlẹ̀ tó jẹ́ ti Haúsá Fúlàní kò lè rí ìdá 25 nínú ọgọ́rùn-ún ìbò. Ìpínlẹ̀ Borno nìkan ni mi ò lè sọ bóyá nítorí ti igbákejì ẹ̀ ṣá. Ó máa pàdánù l'Ádámáwá, ibùjókòó Àtíkù nìyẹn. Ó máa pàdánù ní Gombe torí wọn ò nífẹ̀ẹ́ APC níbẹ̀. Taraba, Plateau, Benue, Nasarawa, ó máa fìdí rẹmi láwọn ibẹ̀ yẹn títí kan Kaduna pàápàá. Ibo ló ti wá fẹ́ rí ìbò? Bóyá ó lè rí ìbò nílẹ̀ Yorùbá ṣá, torí bí wọ́n ṣe ń sọ pé àwa lọ́kàn. Síbẹ̀ kò lè rí gbogbo ìbò Yorùbá gbà. Àtíkù sì lágbára gidi nílẹ̀ Yorùbá pàápàá. Kí n má tàn yín, bóyá tí Kwankwaso ò bá ṣe dáadáa tó, Tinubu lè rí ipò kẹta mú lásìkò ìbò, torí Kwankwaso gan máa rí ìbò díẹ̀ nílẹ̀ Haúsá, torí ọ̀pọ̀ àwọn tí kò rí tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ APC láwọn ìpínlẹ̀ wọn, NNPP ni wọ́n kọrí sí. Ní ti Àtíkù, ẹ má bàa dù ú, ó máa rí ìbò ní àríwá àti gúúsù gidi.
Torí alágbára àti ọlọ́gbọ́n olóṣèlú ni, ẹgbẹ́ PDP rẹ̀ sì dúró dáadáa. Peter Obi máa rí ìbò ìdá 25 láwọn ìpínlẹ̀ márùn-ún ilẹ̀ Ibo, ó sì máa rí láwọn ìpínlẹ̀ mẹ́fà tó wà ní gúúsù inú lọ́hùn-ún. Ó máa rí ìbò ní àárín gbùngbùn àríwá àti ní ìlà oòrùn àríwá. Bí mo ṣe ń wo Tinubu lórí tẹlifíṣàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, níṣẹ́ làánú ẹ̀ kàn ń ṣe mí. Mo tiẹ̀ ń bi ara mi pé àbí Tinubu tójú ẹ̀ ń dán tẹ́lẹ̀ kọ́ ló ti wá dà báyìí? Bẹ́ẹ̀ lọkùnrin náà sọ ọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.